Tọ́lọ́hún gbà fún lọ́wọ́lọ́wọ́ tí ó sì máa gbà fún títí láéláé. Ayé àìnípẹ̀kun àṣẹ.
Olúwa dára sí mi, ó fọ̀rọ̀ ayé mi ṣe yanu o.
Olúwa dára sí mi, mo mọ̀ ó dára.
Olúwa dára sí mi, my God is so good.
Olúwa dára sí mi, mo mọ̀ ó dára.
Olúwa dára sí mi, ó fọ̀rọ̀ mi jọ ọ̀tá lójú.
Olúwa dára sí mi, mo mọ̀ ó dára. Èmi lẹni tí akọjú sí ṣe lóore. Ọ̀nà àrà ló gbà ló fi táyé mi ṣe. I am highly favored, Olúwa mi dára.
Olúwa dára sí mi, ó fọ̀rọ̀ ayé mi ṣe yanu o.
Olúwa dára sí mi, mo mọ̀ ó dára.
Olúwa dára sí mi, mo mọ̀ ó dára o.
Olúwa dára sí mi, mo mọ̀ ó dára. Èmi lẹni tí akọjú sí ṣe lóore. Ọ̀nà àrà ló gbà ló fi táyé mi ṣe. I am highly favored, Olúwa mi dára.
Olúwa dára sí mi, ó fọ̀rọ̀ ayé mi ṣe yanu o.
Olúwa dára sí mi, mo mọ̀ ó dára.
Olúwa dára sí mi, my God is so good.
Olúwa dára sí mi, mo mọ̀ ó dára.
The harder the battle, the sweeter the glory.
Olúwa dára sí mi, mo mọ̀ ó dára. Èmi lẹni tí akọjú sí ṣe lóore. Ọ̀nà àrà ló gbà ló fi táyé mi ṣe. I am highly favored, Olúwa mi dára.
Happy, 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 I'm happy, I'm If you're happy, if you're happy.
Happy, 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 Happy.
Ó yá ká kọrin, ó yá ká kọrin.
Happy.
Kọrin ọpẹ́ sí bàbá o. Ẹnu ọpẹ́ mi ò ní kan.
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 Gratitude is my attitude.
Ẹnu ọpẹ́ mi ò ní kan.
Orin yìí kò ní tán lẹ́nu mi.
Ẹnu ọpẹ́ mi ò ní kan.
Ara ẹ̀ bá mi gbégbá ọpẹ́ o.
Ẹnu ọpẹ́ mi ò ní kan.
God's grace is amazing.
Ẹnu ọpẹ́ mi ò ní kan.
Lord, I glorify your name.
Ẹnu ọpẹ́ mi ò ní kan.
Gratitude is my attitude.
Ẹnu ọpẹ́ mi ò ní kan.
Jayé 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 orí ẹ. Ọlọ́run ló yọ́nú sí ẹ.
Jayé orí ẹ̀.
Ògo rẹ ló búyọ.
Jayé orí ẹ̀.
Fìgbádùn ṣayọ̀ o. Fowó mẹ́bí màá ra. Rántí aláìní. Tó bá wá ń jayé, máa rántí pé ayé kan ló wà o, kò pé méjì rárá.
Ayé kan ló wà, kò pé méjì rárá.
Ayé kan ló wà o, kò pé méjì rárá o.
Ayé kan ló wà, kò pé méjì rárá.
Tó bá ké tọlọ́run ọba, tó bá dá ẹ lóhùn, tówó bá dé o, jayé orí ẹ, ló gba ara ẹ, fowó mẹbí màá ra, rántí ọjọ́ àti sùn rẹ, rere ló pé o, ìkà ò pé. Ayé kan ló wà o, kò pé méjì rárá o.
Ayé kan ló wà, kò pé méjì rárá.
Ayé kan ló wà o, kò pé méjì rárá o.
Ayé kan ló wà, kò pé méjì rárá.
One life to live, no second life.
Ayé kan ló wà, kò pé méjì rárá.
I will bubble till infinity.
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 Rere lọ́lọ́run kì í ṣèkà o.
I will bubble till infinity.
Ó ti dára, kò ní bàjẹ́ o.
I will bubble till infinity.
Rere lọ́lọ́run kì í ṣèkà.
I will bubble till infinity.
Forward ever, backward never.
I will bubble till infinity.
Have never leave me once, ọba mímọ́. Ìwọ kì í fi mí sílẹ̀ fún ìṣẹ́jú kan. Oṣù 2 l'Amẹ́ríkà kì í ṣeré ọmọdé.
No be small thing.
Èmi dúpẹ́ fọ́ba tó mú mi rìnrìn àjò tó ṣọ́ mi
padà wálé.
Mo ní kí ni máa fi san
oore rẹ̀ bàbá?
Kí ni máa
fi san oore rẹ̀ ọmọ?
Kí ni
máa fi san oore rẹ̀ ẹ̀mí mímọ́? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́.
Àpè nìkan kì í pè ní fún yà jẹ́. Báyọ̀wá ṣèbí jẹ́jẹ́ mi mo jókòó sí Amẹ́ríkà kó tó ní máa bọ̀ wálé. Ó Olúwa má gbàgbé mi o. Mo ní pé alára kan tiẹ̀, Àrẹ̀sà kan tiẹ̀, bàbá Ayẹwà kan tiẹ̀, King Sunny Adé kan tiẹ̀, Ebenezer Obey kan tiẹ̀, wọ́n ló Àlàbí Pasuma, kí wọ́n di ultimate, Síkírù Àyìndé Barrister, Àyìnlá Kollington, àsìkò tèmi àtòrí ṣe.
Àjọ máa jó ni, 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 àjọ máa jó ni.
Olúwa má gbàgbé mi o. Olúwa má gbàgbé mi o. Torí òní ló ti rí Ọlọ́run ló mọ̀ láyé, ènìyàn ló kọjú Ọlọ́run ò kọjú rí. Mọ́mí ó ti rí Ọlọ́run ló mọ̀ láyé, ènìyàn ló kọjú Ọlọ́run ò kọjú rí. Mo ní bóni ó ti rí Ọlọ́run ló mọ̀ láyé, ènìyàn ló kọjú
Ọlọ́run ò kọjú rí.
Bóni ó ti rí Ọlọ́run ló mọ̀ láyé, ènìyàn
ló kọjú Ọlọ́run ò kọjú rí.
Olúwa má gbàgbé mi o.
Remember me.
Àpè ní kan kì í pè ní fún ìyàjẹ́.
Ṣèbí jẹ́jẹ́ mi mo jòkó lọ́rùn kó tó ní mọ̀ bọ̀ láyé. Ó Olúwa má gbàgbé mi o. Bòní ló ti Ọlọ́run ló mọ̀ láì ènìyàn ló kánjú, Ọlọ́run ò kánjú rí. Lónìí ó ti rí Ọlọ́run ló mọ̀ láì ènìyàn ló kánjú, Ọlọ́run ò kánjú rí. Oya tẹ̀kọ́ láyé náà ajagoraja ajagoraja lọ́ba. Oya tẹ̀kọ́ láyé náà kúrakadínà ajagoraja lọ́ba. Mú ní pé tẹ̀kọ́ láyé náà kúrakadínà ajagoraja lọ́ba. Olúwa má gbàgbé mi o. Mari maro mari wí, mari maro mari sọ. Ẹ sọ̀rọ̀. Torí nígbà kan rí tí mo wógo ayọ̀ mi. Torí nígbà kan rí o tí mo wógo ayọ̀ mi. Mo wá délé onífá, ó sún mi délé aláwọ̀. Wọ́n ní mẹ́wúrẹ́ wá, wọ́n ní mágùtàn sí. Wọ́n wá pọ̀ṣẹ́ dúdú pẹ̀lú kan ikọ̀ tuntun. Kí má ṣọṣẹ́ mi pé kó gbọ̀mọ́ mi lára. Àmọ́ síbẹ̀síbẹ̀ asán lórí asán. Mo ní pé Olúwa má gbàgbé mi o. Ọba tó láṣẹ pàṣẹ, ọba tó fàṣẹ pàṣẹ, ọba tó láṣẹ pàṣẹ. Àwọn oníṣẹ́yẹsẹ́ gbìyànjú títí, wọ́n wá lọ́rùn kiri, dénú afẹ́fẹ́, dénú òṣùpá. Nígbà tí wọ́n ò rí dí Ọlọ́run, wọ́n wá sọ wípé kó sọ Ọlọ́run. Ẹ̀gbọ́n náà ta ló lè túṣẹ́ Olúwa o? Kò sí, kò sẹ́nìkan. Torí náà, bàbá nítorí ọ̀rọ̀ rẹ, mo ń gbé ọ̀gá o bàbá. Bàbá nítorí ọ̀rọ̀ rẹ, mo ń gbé ọ̀gá. Mo ní lásìkò tíre mi ń bọ̀, lásìkò táyọ̀ mi ń bọ̀, Olúwa kíkú má pa mí. Ọlọ́run o, lásìkò tíre mi ń bọ̀, lásìkò táyọ̀ mi ń bọ̀, Olúwa àìsàn má ṣe mí. Ìgbà kan rí mo ti fẹ́ padà, ó ti fẹ́ sú mi. Ìgbà ọ̀dá tí mo sẹ́ni máa pè tó ní gbèsè dúró sọ̀rùn mi láyé. Ọlọ́run o, táyé fojú pọ́n mi o, tẹ́bí ń pa mi ó tilẹ̀ pẹ́. Mi ò tètè mọ̀ pé mìíràn mi ń bọ̀ tójú àrí. Aṣọ kìkì mi á padà kàn. Kò pẹ́ ládùúrà mi ń gbà tẹ́kùn mi dẹ̀rín. Ju gbogbo ẹ̀ lọ, ẹ kú iṣẹ́. Olóore mi, Ọlọ́run, olóore mi o, olóore mi, olóore mi o, kí ni màá fi sọ fún ọ? Olóore mi, kí ni màá fi sọ fún ọ? Olóore mi. Ọlọ́run, ibi tí o gbé mi dé lónìí, orin ọpẹ́ ló yẹ mí.
Thank you, Jesus.
Ọlọ́run ìbẹ̀rù, ẹ̀rù rẹ ni mo bá. Ọba mímọ́, Jehova, mo bẹ̀rù rẹ.
Bàbá mi
Mo bẹ̀rù, ẹ̀rù rẹ̀ ń bà mí.
Báyìí ṣètò kò sóbà tó
dàbí rẹ̀.
Ojú mi rí tó kí n tó rògòlò láyé. Ìyà jẹ́ púpọ̀ sí mi lára kí tó dolókìkí láyé mi. Ìgbà kan rí àtijọ́ ń dọ̀ràn, mi ò rówó àti ràpá àti wọṣọ dọ̀ràn, kódà mi ò rówó nẹ́pà san. Ọdún 7 lórí rìn tá ń ṣe fún ìbára ká tó jẹun. Ìgbà yẹn tèmi wá kìsà láláì ronú ràn lọ́wọ́ kankan. Kò sílé, kò sí ibùgbé, kò sára, kò sẹ́nì kankan. Àwọn ọ̀rẹ́ mi ládùúgbò gbogbo wọn wò mí bí ẹlẹ́bi. Aṣọ́kùtà ìmọ̀lẹ́ kọ́ sílẹ̀, àṣẹ yóò di pàtàkì ìgúnlẹ̀. Èmi ẹni tá rò pé kò lè pàgọ́, àṣẹ máa padà kọ́lé alárinrin. Bọ́lọ́run bá sọ pé á dára, nobody can say no. Ìbẹ̀rù
Ọlọ́run ìbẹ̀rù, ẹ̀rù rẹ̀ ni mo bá.
Mo bá mi mọ́, Jehova mo bẹ̀rù rẹ̀. Ó, bàbá mi
Mo bẹ̀rù, ẹ̀rù rẹ̀ ń bà mí.
Bá ń ṣètò
Kò sọ́ba tó dàbí rẹ̀.
Oṣù 12 Amẹ́ríkà kì í ṣeré ọmọdé.
No be small thing.
Èmi dúpẹ́ fọ́ba tó mú mi rìnrìn àjò tó ṣọ́ mi
padà wálé.
Àṣé mo tún lè dìde láyé. Àṣé wípé má dìde láyé. Ó pẹ̀lú gbogbo ohun tó ti ṣẹlẹ̀ sí mi láyé. Pẹ̀lú gbogbo èrò taro ni pé ó sí mi. Pẹ̀lú gbogbo ọ̀rọ̀
tó ti sọ sí mi tẹ́lẹ̀.
Àṣé wípé má dìde Ọlọ́run ìbẹ̀rù,
láyé. Ọlọ́run ìbẹ̀rù, ẹ̀rù rẹ̀ ni mo bá.
Ọba mímọ́ Jehova mo bẹ̀rù rẹ̀. Bàbá mi mo bẹ̀rù,
ẹ̀rù rẹ̀ ń bà mí.
Báyìí ṣètò kò sọ́ba tó
dàbí rẹ̀.
Ẹni a bá ṣe lóore tí ò dúpẹ́ oore rẹ̀, ò dàbí olóṣà
kò ní lẹ́rù lónìí.
Torí náà alágógó kò mí àrò. Máa ń sàǹbà
kò tẹ̀lé.
Onígóńgó
àlùyé jájọ́ máa kó mi àlọ́.
Mo ní kó wọlé, kó wọlé,
kó wọlé onídùúró rí.
Mo ti ń rọ́bà,
mo ti ń rọ́bà, mi ò rírú Jésù yìí rí.
Mo ti ń rọ́bà o,
mo ti ń rọ́bà, mi ò rírú Jésù yìí rí.
Ọlọ́run
kò yípo padà, ó jọba títí ayé. Àjíǹde àti èlò ní gbogbo.
Ó ní gbogbo ògo.
Mo ti rọ́bà, mi ò rírú Jésù yìí.
Mo ti rọ́bà tó jọba lọ, ìjòyè tó jòjòyè
lọ láfi ọba, mi ò ríru Jésù nínú wọn.
Mo ti rọ́bà aláké,
mo ti rọ́bà òye kan, mo ti rọ́ọ̀nì ọ̀fìn Ifẹ̀, mo ti rọ́ Aláàfin Ọ̀yọ́, èmi ti rọ́bà níbi gbogbo, ṣùgbọ́n mi ò ríru Jésù nínú wọn.
Mo ní ẹ̀mí mímọ́ àlùrè yẹ mi sí. Ẹ̀mí mímọ́ àlóore yẹ mi sí. Gbọ́n mi lé kí n lè bá dorí ọlá. Gbọ́n mi lé kí n lè bá dorí adé. Ẹ̀mí mímọ́ àlóore yẹ mi sí.
Adékún ìkàlẹ̀ gbogbo ara mo fi kí ẹ. Ó ṣe màmá mi jayé ọ̀la. Èèyàn tẹ̀lé Elédùmarè, ẹ bá mi kí bàbá ìtùnú. Aláṣẹ Swagger Television. Aláṣẹ Swagger Magazine tó ṣẹ̀ṣẹ̀ jáde. Mo ti ń rọ́bà, mo ti ń rọ́bà, mi ò rí irú Jésù yìí. Mo ti ń rọ́bà o, mo ti ń rọ́bà, mi ò rí irú Jésù yìí rí. Ọlọ́run kò yí kó padà, ó jọba títí ayé. Àjíǹde àti
Lóní gbogbo.
lóní gbogbo ògo.
Mo ti mi ò rí irú Jésù yìí rí.
Mo ti rọ́bà, Torí náà, ó ti mú mi gbàgbé.
Ó ti mú mi gbàgbé.
Ilẹ̀ ń ṣú, ilẹ̀ ń mọ́, ọlọ́jọ́ kan jọjọ́. Bàbá wọn jọ orí mi, wọ́n tètè ṣiṣẹ́ ọwọ́ ẹ̀,
Má jẹ́ wáyé lásán.
Torí bùkátà ń
bẹ lẹ́yìn mi.
Àwọn àbúrò
yapa lẹ́yìn mi. Kò dẹ̀fẹ̀ ṣẹ́rù ẹgbẹ́ mọ́. Wọ́n sì mi retí ògo rẹ̀.
Wọ́n sì mi
retí ògo rẹ̀.
Ó yẹ sọ wípé èmi ló máa ṣe o.
Bàbá mi ló pàṣẹ.
Èmi ò fẹ́ bànújẹ́ rárá.
Bàbá mi ló pàṣẹ.
Doris Simeon, mo lè mi ò fòṣì láyé. Doris,
Bàbá mi ló pàṣẹ.
Èmi ló máa ṣe o.
Bàbá mi ló pàṣẹ.
Èmi ò fẹ́ bànújẹ́ rárá.
Bàbá mi ló pàṣẹ.
Mo lè mi ò fòṣì láyé mi.
Bàbá mi ló pàṣẹ.
Màmá mi Rachel oníjà pín kalẹ̀ àbíamọ. Òrìṣà bí ìyá ò sí láyé, ìyá ńlá lábàárò ọmọ. Àbíamọ,
Abiyamọ, abiyamọ, abiyamọ.
Èmi lọ máa láṣọ o.
Bàbá mi ló pàṣẹ.
Orí adé kú ìkàlẹ̀ àbíamọ bọ̀jà gbọ̀rọ̀gbọ̀rọ̀. Mo ṣe wípé Ọlọ́run mi tètè ṣọlá, dá mi lóhùn lásìkò mi. Ìyá mi dọ́gbọ́lọ́,
ó máa fẹ́ jẹun ọmọ.
Òrìṣà bí ìyá ò sí láyé, ìyá lálábàárò ọmọ. Òrìṣà bí ìyá ò sí o,
ìyá lálábàárò ọmọ.
Orí ẹ̀rí oṣù mẹ́sàn-án ni mo gbé pẹ̀lú ibi nínú ìyá mi. Àṣẹ Olúwa lọ́wọ́ mi ẹ̀mí, ó má jẹ́ ìrí mi
mọ́ ò láyé.
Èrò tó ń lọ sílé mi, ó bá mi tọ́jú
mọ̀dà mi.
Torí náà,
ìyá mi, ìyá mi, ìyá mi, ìyá ni ìyá mi.
Òrìṣà bí ìyá ò sí láyé, ìyá ńlá lábàárò ọmọ.
ìyá mi, Ìyá ni ìyá mi.
Òrìṣà bí ìyá ò sí o, ìyá ńlá lábàárò ọmọ.
ìyá mi, Ìyá ni ìyá mi.
Oṣù mẹ́sàn-án ni mo gbé pẹ̀lú ibi nínú màmá mi.
ìyá mi, Ìyá ni ìyá mi.
Àṣẹ Olúwa ló yà mí àbí, kó má jẹ́ ìrìbì mọ́ láyé.
ìyá mi, Ìyá ni ìyá mi.
Ó yá orí mi tètè la o, ẹ̀dá mi tètè la, orí mi tètè la, ẹ̀dá mi tètè la, Orí mi tètè la, ẹ̀dá mi tètè la.
ìyá mi, ìyá mi, ìyá ni ìyá mi. ìyá mi, Ìyá ni ìyá mi.
Ó
ìyá mi, ìyá ni ìyá mi. Ìyá mi,
ìyá ni ìyá mi.
Ìyá mi, ìyá ni ìyá
Thank you. Ọlọ́run má pa mọ́ dà mí.
Ọlọ́run má pa mọ́ dà mí.
Thank you. We are coming back soon.
Wẹ́ẹ̀lì kankan.
Ẹ ti rí kankan.
Wẹ́ẹ̀lì kankan.
Ìwọ ẹ ti rí kankan.
Wẹ́ẹ̀lì kankan.
Ìwọ ẹ ti rí kankan.
Ẹ̀rí kankan.
Ẹ ti rí kankan.
Hello Elédùmarè fúnra rẹ̀. Gbénga Adéwùsì, who is the reason why we are here to swag King of Boys. Tí ẹ pé àwọn gangan náà swagalicious jù. Àwọn náà gẹ́ngẹ́s jù. Ibi tí wọ́n tún jẹ́ King of Boys dé, wọ́n tún gbé swagger jáde is gorgeous.
I don't know which language I should speak, either French, Latin, Yoruba, or English. I'm very versatile in languages. Ẹ káàsán ìyá mi, ẹ̀yin bàbá mi o. I just came back from US this afternoon. And the senator himself just came back from London. But he has impressed it upon me that I should be here to represent him. Mo dẹ̀ ti bọ̀ because of that mo ṣe make sure pé mo gbọ́dọ̀ dé lẹ́nìí. We have known this gentleman, he is the youngest man in Nigeria here for a very, very long time. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ iṣẹ́ tó ti kó, ipa tó ti kó nínú à ń ṣe fíìmù. He has been making people happy in their different homes with the types of films tó máa roll out. Once gbà kan ló kọ́kọ́ tún delve into ewì. Bó ṣe ní cassette kan lọ́wọ́ nígbà tí Aikomo wà ń bẹ̀ tó release cassette yẹn, mo lè máa kọ gbogbo tó sọ nínú cassette mo máa sọ fún yín lórí báyìí. This for you to know that I've been following this gentleman for a very long time. Orí náà ò ní dìrò o. Gbogbo ọpọlọ tó ń lọ bá ti máa fún ẹ nípa ọwọ́ sí o. Gbogbo tó ti ṣe lágbára Ọlọ́run kò ní bàjẹ́. Ètò dáwọ́lé lórí lẹ́nìí Ọlọ́run abẹ́ jẹ́ kó yọrí sí rere o. Ìwọ ló rò ó tó ní Swagger. Mi mọ bó ṣe múrúkọ yẹn jáde, but mo nínú ṣùgbọ́n Ọlọ́run ti bẹ́ẹ̀ fi ìbùkún sí i. Gbogbo ojú tó ń wẹ̀, gbogbo ojú tó ń gbọ́ ẹ lágbára Ọlọ́run á máa ṣe tiẹ̀. But I'm representing you, are very happy. Thank you very much. God bless.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn.
Kò sárúgbó Nàìjà mọ́ o. Gbogbo aláfẹ́ máa swagger báyìí. Ká ní mo mọ̀ ní bí mo yẹ sọ lẹ́ẹ̀kan yẹn mí ní wọ gbogbo Cinderella tí mo wọ̀ yìí. Máa ságì débí ni. Ìyá wọn swagger bẹ̀rẹ̀ ẹ́. Swagger in the making.
Wọ́n á ṣàgọ́lódé pọ̀ táyé.
Bọ̀dá Dùgbẹ̀ kò sórùn bí.
Dem say the boy you don dey puff up. See my belle you don dey come up. Ẹlẹ́dàá máa sùn ó yá turn up. Thunder.
Nítòótọ́ kò sórùn bí, àmọ́ wọ́n máa ń sọ fáwọn ọmọ kan wá ní ìwọ ọmọ yìí tó bá dàgbà kọjú mọ́ṣẹ́ rẹ dáadáa o, kọjú mọ́ṣẹ́ dáadáa o, kì í ṣe bí ọmọ tó máa ń kọ́ṣẹ́ wẹ́dà tó bá ranjú mọ́ná wà lójú ọ̀fọ̀. Àǹtí mi náà Ades Queen, àwọn ọmọ nù látàyè alálùmọ́lẹ̀, látàyè kéèyàn máa tajà kó tún máa polówó ara ẹ̀ fúnra ẹ̀ lórí tẹlifíṣàn. Báyọ̀ wá òun ló kó bá gbogbo mákẹ́tà pátá. Ìyá wa mọ́ mi, ìyá àwẹ̀rọ, ẹ dákun ẹ bá mi tẹ́wọ́. Màmá ẹ̀ ní kú láéláé, ẹ̀yin tẹ́ ẹ bá wọn ṣàmì ẹ̀yin náà ò ní kú láéláé. Èmi ni yóò máa finá sílé wa. Owó ti dé ó fakọ sí. Ọlọ́run o, ṣe rí Ọlọ́run tí ń pariwo yẹn kò yé yín, wọ́n fún blò lẹ́nu lórí stéèjì ńgbà kan ni ló bá pariwo yé Ọlọ́run o. Èmi ni yóò máa finá sílé wa. Ọlọ́run Jésù gbà bẹ́ẹ̀ jọ. Èmi ni yóò máa finá sílé wa. Ńgbà tó yá nìyá títí ó lọ sọ́dọ̀ Láre, ẹ ló sà, ọmọ wa ṣẹ̀ wọ skul ni, ẹ̀yin ilẹ̀ ṣàǹfì náà sílé wa, ẹ jẹ́ fún wa lówó, a ní di 10,000 naira yọ wọlé yọ fún wọn.
Ha, bọ̀dà ẹ jọ, a ní di kíní, yóò fún wọn. Èèyàn kan lọ bẹ̀, a ní di 100,000, yóò fún wọn. Ah, nígbà tó wò wípé owó mọ̀ tí ń tán, wo balance ẹ̀ kó ti ń lọ, ó yà wọ studio remix. Ẹgbọ́n tó wí. Ọlọ́run yóò máa fìnà sílé wa o. Ọlọ́run o, Ọlọ́run yóò máa fìnà sílé wa. Ọlọ́run Jésù gbà bẹ́ẹ̀ jọ. Ọlọ́run Jésù máa fìnà. Ni mo bá bá Láre, mo ní kí ló dé tó o fakọ sí tẹ́lẹ̀ náà tó lọ ń ṣe bí ẹni tí Ọlọ́run wà lẹ́yìn ẹ̀? Ó wá ní igi sún mọ́gì lọ́bọ̀ ṣe yọ Ọlọ́run ọ̀bọ̀ òní skin rárá o, ọ̀bọ̀ òní skin rárá o. Ẹ̀yin ọmọ Èkìtì tó wá wà ń bí, ẹ nawọ́ yín sókè. Ó náà nawọ́ sókè. Ṣé ẹ̀mẹ́ni tó jẹ́ style ìlú yín jù? Èmi ni èmi mọ̀mọ́ rẹ o. Ọgbọ́n ni mo fi mẹ́ta yòó lọ́ba, tàdógún ni mo fi mẹ́tọ̀rín lọ́jọ́ mu. Ó ṣe kí mi fẹ̀rìn lọ, mo fọyín lọ nìyàn kọ́ bá fẹ́ gbó rẹ̀ kéko lè kí mi rí. Ológun Yẹmi mi lẹ́òye. Owó ire mi, ọmọ ire mi. Ẹ̀ẹ́. Mo wó rè mi, ọmọ mi rè mi o. Òye. Ọgbẹ́ mi sún náà náà òjò mi. Ah! Làwọn ọmọ Bàrígà tó wà lẹ́yìn agbo wọn ní bàbá wọn sọ yín síná gidi ni o. Mi ò gbé mi sómi, omi ò gbé mi lọ. Ah! Bàbá tẹ bá gborí Terminal Bridge, tó bá sọ yín sọ́sà, ṣọ́ ẹ lọ́nu. Mi ò tòkè já mi lulẹ̀ àròbọ̀ mi ò rìn lógún Yẹmí mi lẹ́òye. Torí ajá ni mo mú yòókù mẹ́ẹ̀mọ́ màjàlá yóò. Ajá jájá ọmọ rẹ̀ jàjàlá o. Ah, èèyàn ti lọ. Ẹ jọ, ẹ jọ, nínú gbogbo churches tó wà láyé, church wo ló ní swagger jù? Tí ẹ bá wá dé churches kan tó jẹ́ pé tẹ bá rí pastor bẹ̀, ó ṣe ìra bàtẹ́ ẹ̀ ní tó bá ní, "You know, I see my God is walking. When he's walking, you see my God walking." Church wo nìyẹn? Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o. Ó ga. Thank you very much. Mo sì orúkọ mi ń jẹ́.
Ẹni títí lọ́pẹ́ àwa lọ́dọ̀ Ọlọ́run, títí lọ́pẹ́ àwa lọ́dọ̀ Ọlọ́run. Dákun máa fẹ́ rí àwa sọ̀tà lẹ́nu. Ìyá Rainbow. Dákun máa fẹ́ rí àwa sọ̀tà lẹ́nu. Láwọn ọmọ ìyá mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n dáṣẹ́ pọ̀. Ọ̀tá ilé ọ̀tá òde ìṣọ̀hún là kọ́kọ́. Ọ̀tá tó ń bú ní tá ò bú ṣàwọn lẹ́ẹ̀kejì. Èyí tó ń ṣọ́ ni tá ò ṣọ́ ṣe báwọn lẹ́ẹ̀kẹta. Èyí tájọ́ ń bá wọn ṣe báwọn lágbàkó. Àwọn èyí tí mo rí ee Ọlọ́run yá rọ́bì. Ìwọ lọ́ba ń tó mọ́ ń tó pamọ́ pẹ̀lú ohun tó. Dákun máa fẹ́ rí àwa sọ̀tà lẹ́nu. Dákun máa fẹ́ rí àwa sọ̀tà lẹ́nu.
Ẹ mọ́ lé mi kúrò ní industry o. I want to bring up stage my swagger daddy, swagger boy, swagger uncle, all swagger all over. Gbenga Adewusi, Bayowa Films International, King of Boys, King of Swagger, Swagger of Lagos, Swagger Agbada àti Swagger everything. Èmi gan Swagger Queen lọ́wọ́ tí mo wà yìí. Èmi gan Swagalicious Sweeter. I want to call on stage with a standing ovation because he is the reason why we are here. He is the reason for the season, which is today and now. I want you to please all stand up just for this honor, for my swagger daddy, King of Boys, Baba Binti himself, Bayowa Gbenga, Mayor Gbenga Adewusi. Keep clapping. Keep clapping. King of Boys.
Aṣẹ̀dá ayé gbà mí, orí mi ò gbẹ́bọ nílé àwọn.
Mayor Gbenga Adewusi.
Orí mi kàn á ò ẹ̀ṣẹ̀. Àbọ̀dé ajẹ́ ẹ̀dá mi kàn á ò ẹ̀ṣẹ̀.
Small but mighty.
Ọmọ mi kàn gbà mí, orí mi ò gbẹ́bọ.
He is the Swagger King, the Swagger Man, Swagger Television. Àwọn nìkan náà gba gbogbo òye yìí, omi tí ẹ mọ orúkọ tí máa pè mọ orúkọ ti tán.
Ojúmọ́ mi ò móríre. Ojúmọ́ mi ò móríre.
Can we keep the hands going? Kò ní rẹ̀ wá lórúkọ Jésù, ẹjọ́ ẹja pàtẹ́wọ́ máa pàtẹ́wọ́ lọ. Swagger Messiah himself is gorgeous.
Ẹ̀yà Yorùbá jẹ́ ẹ̀yà kan tó gbajúmọ̀ púpọ̀ púpọ̀. Ẹ̀yà Yorùbá jẹ́ ẹ̀yà kan tó jẹ́ wípé a fẹ́ràn ara wa púpọ̀ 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 ju ẹ̀yà Haúsá lọ, ju ẹ̀yà Ìgbò lọ. Ẹ̀yà Yorùbá ní ojútì púpọ̀ púpọ̀, ṣùgbọ́n ògo, ẹwà àti ìràwọ̀ Yorùbá yẹn, à ń fi ọwọ́ bò ó mọ́lẹ̀. Tí ẹ bá rí ẹ̀yà Ìgbò, kò sí ibikíbi tí Ìgbò ti lè rí ara wọn. Tọ́ ọ̀ bá mọ̀ wípé Ìgbò kan náà ni àwọn tẹ́lẹ̀ tí wọ́n jọ ń sọ òyìnbó Gẹ̀ẹ́sì sí ara wọn. Ṣùgbọ́n tó bá ti mọ̀ báyìí, lẹ́yìn kedu kọ́ọ̀dè, lẹ́yìn kedu kọ́ọ̀dè. Ṣùgbọ́n ẹ̀yà Yorùbá, àwọn bíi bàbá mi, ẹ rí signboard mẹ́jọ mẹ́jọ lẹ́ẹ̀kẹ́ wa báyìí, mẹ́ta mẹ́ta, lóòró lóòró lẹ́ẹ̀kẹ́ ara wa báyìí. À á pàdé ara wa, à á máa bára wa sọ̀rọ̀, à á dẹ̀ máa pàdín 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 pàdín. Ẹ̀yà Yorùbá ni mo rí rí tí wọ́n ń fọ́ ọmọ wọn létí tọmọ wọn bá sọ èdè abínibí Yorùbá. Èkó tiwantiwa yìí, Èkó tán bí wa sí yìí, màmá mi ìyá Rainbow, ẹ máa bọ̀ kán rí swagger, kán mọ̀ pa ní swagger. Ẹ bá ń pàtẹ́wọ́ fún ìyá Rainbow. Ẹ máa bọ̀ ń bí kán kọ́kọ́ rí swagger yín náà. Àwọn ìyá nìyẹn o, àwọn màmá tí ò bàjẹ́, jọ̀ọ́jọ́ jọ̀ọ́jọ́, ìyá mi jọ̀ọ́jọ́, ó ń rọ́ọ̀lù Gani Adams, jọ̀ọ́jọ́ màmá, màmá ṣe màmá. Ah, ẹ̀yin ẹ wò ó, ẹ̀yin ọmọge wò yìí, tí mo bá ní kẹ́yìn náà kó dìde sókè, ṣó lè dúró wám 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 báyìí? Ẹ pàtẹ́wọ́ fún màmá.
Ọlọ́run ló máa yọ.
Mọ́lá ní ìyá ọ̀dẹ̀, ìyá mi, ìyá nìyẹn.
Ìyá Àwẹ̀rọ, ẹ bá mi pàtẹ́wọ́ fún màmá. Ẹ̀yin náà ẹ máa jíjà swagger yín bọ̀ tí kò bàjẹ́ títí lásìkò yìí tí ò dẹ̀ ní bàjẹ́. Gómìnà wa ni mo fẹ́ pè báyìí. Jọ̀ọ́, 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 màmá, jọ̀ọ́.
Ladies and gentlemen, good evening. You are welcome, sir. Welcome, ma. This swagger. Ah, Bayowa, director, producer. You know, if I start to be a singer, oh, ó ti wà pàjù. Fantastic, fantabulous, hilarious. A round of applause for him, ladies and gentlemen. You are welcome, sir. You are welcome, ma. Baba Swagger.
Mama Swagger.
I see you.
Mama say, mama.
Ah, Swagger.
Ọlọ́run. Màmá nìyẹn. Ẹ pàtẹ́wọ́ fún ìyá mi. Ayuba máa ṣó swagger tiẹ̀ láàyè ọ̀tọ̀. Dr. Adéwálé Ayuba.
Swagger náà ni, swagger náà ni, swagger náà ni o. Gbẹ̀ngà mo bá Déùsì, mo ní swagger náà ni, swagger náà ni, kó máa swagger lọ ní. Nínú mọ́tò ẹ máa swagger lọ, nínú ilé kó máa swagger lọ, tó bá wà lórí ìtìbí kó máa swagger lọ, nílé iṣẹ́ kó máa swagger lọ, swagger náà ò ní bàjẹ́ títí láéláé. Èmi fọwọ́ sí Àyùbá.
Ayuba mi fọwọ́ sí Àyùbá o. Ṣé wọn náà fọwọ́ sí pé kó máa swagalicious lọ, kó máa swagalicious?
Mo fọwọ́ sí kó swagger Déwálé o, èmi fọwọ́ sí kó swagger Déwálé o. Tó bá rẹ́ni tó bá ti swagger fún, ó ti dá fóònù tọ̀hún. Àyùbá kọrin kọrin, kó swagger fún mi, kó swagger fún gbogbo wa.
Kó swaga fún gbogbo. Àní kó swaga fún mi, kó swaga fún gbogbo.
Bí mo ṣe kọrin ijó swagger lárinrin. Ẹ lè wá ọ̀sán. Àbíjọ́ fújì lárinrin. Ẹ lè wá ọ̀sán.
Ọmọ tó lù ládé o. Ẹ sọ fún Rájì Fáṣọlá kó máa sọ aga lọ́ní. Ọmọ tìbí rọ̀gbà. Báyìí kọ́míṣánná kó máa sọ aga lọ. Akẹ́mẹ́ bébí kó máa sọ aga rẹpẹtẹ. Kò ní bàjẹ́ lágbára lọ́wọ́n ọba. Kò ní fọwọ́ sí ìyá tí ó bá. Yé ẹ wo Solomon Swagger. Solomon Swagger o. Solomon Gold kó máa sọ aga rẹpẹtẹ. Kó máa sọ aga rẹpẹtẹ. Solomon Gold ní mi ò gbàgbé ọ̀rẹ́ mi Olùlàdé o, Áfíríkà ní mi kó máa sọ aga rẹpẹtẹ. Ọba Adéhùsì. Dókítà ọmọ Adéhùsì o, èmi ń pè mí yọ lọ́wọ́. Kú oríire ní kò ní bàjẹ́ lágbára lọ́wọ́ ọba. Ọpẹ́ mi kò ì tó. Ojoojúmọ́ ni ó máa ń dúpẹ́. Adéwùsì, ọpẹ́ rẹ̀ kò ì tó. Ojoojúmọ́ ni ó máa yọ̀ lọ́wọ́ Ọlọ́run o. Ọpẹ́ mi kò ì tó. Ojoojúmọ́ ni ó máa dúpẹ́. Ọpẹ́ rẹ̀ kò ì tó. Ojoojúmọ́ ni ó máa yọ̀. Lórí swagger yìí, gbé ẹ sókè o. Gbé ẹ dìde, fà ẹ́ lọ sókè. Ó jájá lọ, gbogbo ayé rẹ̀, ẹ̀kọ́ yóò jáde. Fàmí lọ sókè, bàbá jẹ́ kó bá.
Thank you very much.
Ẹ bá mi pa àtẹ́wọ́ fún kí Honourable Commissioner wa Lateef Adérẹ̀mí Ìbírọ̀gbà kọ́ wá jíṣẹ́ gómìnà wa.
Thank you very much. Ẹ lórúkọ Babátúndé Rájí Fáṣọlá, mo kí wa a kú oríire tòní o. Nítorí pé àwọn nǹkan bíi méjì mẹ́ta náà tún ń ṣẹlẹ̀ ńlùú ni gómìnà ṣe pè mí lálẹ́ àná pé ó dàbí pé wọ́n ló máa lọ. Wọ́n ti kọ́kọ́ ní dúró pé àwọn fẹ́ wá bí, torí gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni Olófòfó ṣe gbé jáde yẹn, wọ́n ní nǹkan kan wà, èmi ò mọ̀ o, ṣùgbọ́n ọ̀gbẹ́ni ti gbé jáde síta. Nígbà tán sì wá pè mí ẹ̀, wọ́n ní tọrọ gáfárà lọ́wọ́ gbogbo ẹni wà ń bí lónìí. Nígbà tí wọ́n ní ká wá sí Yorùbá Swagger, ẹ̀rù ń bà mí pé wo ló tún swagger, ṣùgbọ́n ńgbà tí mo débi tí mo rí gbogbo ojú tí mò ń wò pé àá èèyàn lè dérú bíi kó lóun ò rí èèyàn. Mo tún ti wá rí báwọn ìyá yẹn ṣe swagger ẹ̀, mo rí Bádéwálé Àyùbá gan ṣe gbé, mo rí ìgbésẹ̀ tí sẹ́nétọ̀ gbé, Gani Adams gan náà àti pásítọ̀ Alàgbàjọ gan swagger. Ta ni ò wá ní darapọ̀ mọ́ àwọn irú àwọn èèyàn bẹ́ẹ̀? Ìyá aláta, ìyá elépo, tọ́mọ ẹ bá sọ Yorùbá ń sá ní "Don't speak vernacular", ẹ̀rù ń bà mí o. Èmi ìmọ̀gbà tédè Yorùbá di vernacular o. Gómìnà ní ìránṣẹ́ ní jíṣẹ́ wípé lágbára Ọlọ́run, àwọn bọ́n ṣe máa ń rí ẹ̀wọ̀n àtúbọ̀ máa ṣe bẹ́ẹ̀.
Ó pẹ́ tó ti rí mi gbẹ̀yìn.
Ṣé ń yọ jáde ni? Àwọn kì í ṣe gbogbo ẹni tó nífẹ̀ẹ́ wa ló wà níbí. Kíṣẹ́ kì í má lọ sọnù. This is a good one so that this will continue to be a way to uplift Yoruba language. It will continue to go swaggerly. Congratulations, Mr. Davis. Ẹ kú oríire, sir.
The Speaker of the House, the best house in the whole of Nigeria, Right Honourable Ikuforiji. Ẹ bá mi pa àtẹ́wọ́ fún wọn.
Your Excellency, the Governor of Lagos State, Mr. Babatunde Raji Fashola, the most distinguished senator of the Federal Republic of Nigeria, our own Senator Ganiu Solomon, the former First Lady of our state, and the distinguished senator of the Federal Republic of Nigeria, and the Yeye Asiwaju of the world, Senator Olúrẹ̀mí Tinubu. Nǹkan tí gómìnà mi bá ṣe lèmi náà máa ṣe pẹ̀lú gómìnà mi gẹ́gẹ́ bí protocol, kí n má break protocol.
Ẹ sọ sí mi létí, alẹ́ ló ní speaker fi lọ́ọ̀ṣì kínní yìí. Ẹ sọ sétí mi. Ah, ẹ bá mi pàtẹ́wọ́ fún speaker o.
Ẹ ṣé o, mo kí gbogbo wa pé a kú ìjókòó, a dẹ̀ kú ayẹyẹ ìní. Irú ayẹyẹ báyìí la máa bára wa ṣe. Mo kí gbogbo àwọn tí wọ́n wà níwájú ń bí láti orí Commissioner for Information tí wọ́n represent governor wa, honourable tó ń represent speaker tó tún represent ààrẹ, chairman tó jẹ́ landlord gbogbo wa ń bí yìí. Wọ́n á kí ọ̀rẹ́ mi pàtàkì Ọ̀túnba Gani Adams, ẹ kú iṣẹ́ ìlú o. Well, mo kí yín o, ẹ kú oríire ìní, ẹ kú oríire. Gbogbo akitiyan yín nínú industry yìí, arípò ń gbèrú sí ni, ó ń pọ̀ sí ni, bọ́lá ń dẹ̀ ṣe máa jẹ́ kó máa ga sí nìyẹn. Gbogbo àwọn tó wà nínú industry náà kò ní sẹ́ni tó máa ṣánkú nínú yín. Ọ̀gá wa lẹ kọ́kọ́ pè nígbà tí wọ́n dẹ̀ ti ṣe bọ́n ṣe ṣe, kò síyàn náà tí ó máa ṣe nǹkan míì tó yàtọ̀ sí bọ́n ṣe bẹ̀rẹ̀ ẹ̀ yẹn. So ẹ̀ẹ́dẹ̀gbà bẹ́ẹ̀ fún wa. Ṣùgbọ́n mo fi dá yín lójú pé ẹ ní àǹfààní láti pe èyíkéyìí nínú wa tí nǹkan tá a sọ sí yín létí tí ò bá bá inú yín mu, ẹ pè wá padà.
Mo kí kọmíṣánná wa tó wá represent gómìnà wa. Mo dẹ̀ kí ẹ̀gbọ́n mi pàtàkì tó jẹ́ one of the vibrant senators tí a ní ní parliament wa. Nǹkan tí wọ́n ń ṣe yìí, nǹkan tó jẹ́ nínú èròǹgbà wa lélẹ́yìí. Nǹkan tó bá ti jẹ́ ọ̀rọ̀ Yorùbá, ó jẹ́ nǹkan tó yẹ pé àwa gbé sórí tí à ń polówó fún ilẹ̀ Yorùbá. Swagger yẹn, nígbà tí mèyọ́ pè mí pé kí n wá síbẹ̀, mo ní kí ni Yorùbá Swagger yìí, torí swagger tèmi mọ̀ ni wípé mo ní sọ pé agbádá lèmi máa wọ̀, fìlà bíi tí ajá ni. Ó ní ká máa bọ̀ ká wá yẹ̀hùn sí. Inú mi dùn.
Yorùbá Swagger pépà tiwa leléyìí o. Yorùbá Swagger, tẹ́ bá ti ń fẹ́ gbọ́ èyí tó jẹ́ òtítọ́ àti òdodo, pàápàá nípa àwa eléré Yorùbá, Yorùbá Swagger.
Tí Jésù fi lélẹ̀ léyìí tí bàbá aládùúrà ń tọ́, kẹ̀dá máa ṣe rò pé ó yẹ kúrò níbẹ̀, ó dúró lé Kristi àpáta. Kérúbù, kérúbù ẹ̀yọ̀, séráfù ẹ̀yọ̀, àfìfìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́, àfìfìlẹ̀ lélẹ̀ lórí òdodo.
Swagger yìí o, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀ o, kó máa lọ bẹ́ẹ̀, ká fi sílẹ̀ bẹ́ẹ̀, kó dúró bẹ́ẹ̀, kó wà bẹ́ẹ̀. Mò ń sọ fún yín pé òun ni kẹ́ máa kà.
Bẹ́ẹ̀ ni kó máa rí, bẹ́ẹ̀ ni kó máa lọ. Ẹ ní gbogbo wa a fẹ́ ṣe nǹkan ni o.
Ìpolówó ló délẹ̀ yìí o, ká bẹ̀rẹ̀ sí ní polówó sínú Swagger, Yorùbá Swagger. Gbogbo kí n tá a bá fẹ́ ṣe ni, kì í ṣe pé òṣèré orí ìtàgé nìkan, àtolórin ni o, fújì ni o, gbogbo wa pátápátá, Yorùbá Swagger.
Mo kí everybody o. Ẹ jọ̀ọ́, èmi ò kí ń sọ̀rọ̀ púpọ̀, mo kàn máa ń pariwo ni. Kò dẹ̀ sí avenue fún mi láti pariwo, so I don't know what to say. Gbẹ̀ngà.
Máa sọ sọ.
You are one in a million.
Ẹ jẹ́ kán rí Swagger ẹ o, kán dá Swagger ẹ mọ́ o.
Mayor Gbẹ̀ngà Adéwùsì, wọ́n jẹ́ kan lára àwọn BOT member wa, so the whole association as a whole.
Mo dẹ̀ tún gbà á ládùúrà fún bàbá wa, ẹ̀gbọ́n wa Gbẹ̀ngà Adéwùsì, tán dẹ̀ tún jẹ́ vice chairman BOT member association YOFIPMAN, ipe Ọlọ́run Elédùmarè á túnbọ̀ bá mi bá wà pẹ̀lú yín o.
Mo ti ń wo Swagger yìí, then ó máa dáa kí gbogbo wa lè máa swagger tó bá ti ń ṣe ni.
Àwọn ọmọ wa, most of them, wọn kì í fẹ́ máa sọ Yorùbá yìí, àdẹ̀ là ń fà bí àwọn tó ti sọ síwájú. Ní orúkọ Senator Olúrẹ̀mí Tinubu, wọ́n ti pè yín láàárọ̀ yìí, so ní orúkọ wọn, èmi náà launch this magazine.
Yorùbá mi ò dán mọ́rán lọ títí bẹ́ẹ̀. And my name is Sultan McFoy. I'm here representing Bashorun S. McFoy.
Mo wá síbẹ̀ láti wá represent the Honourable Commissioner for Works and Infrastructure, Dr. Kadri Ọbáfẹ́mi Hamzat. Wọ́n ní kí n kí ẹ̀gbọ́n wa pé wọ́n kú oríire èní.
Ọmọ tí ò lẹ́sẹ̀ náà nìyí o.
Ẹ tún lè ṣe o jù bẹ́ẹ̀ lọ, ẹ̀yin ṣá lólúwa. Bẹ́ẹ̀ ti ṣe lọ́jọ́ ọjọ́ sí, bẹ́ẹ̀ ti ṣe nígbà wọn ni, bẹ́ẹ̀ ti ṣe lọ́jọ́ ọjọ́ sí, bẹ́ẹ̀ ti ṣe nígbà wọn ni, ẹ tún lè ṣe o jù bẹ́ẹ̀ lọ, ẹ̀yin ṣá lólúwa.
On behalf of my husband and I, we are donating ₦1 million.
Ẹ bá mi pa àtẹ́wọ́ fún Swagger yìí.
Orúkọ tèmi ni James Ogboye. We donate ₦500,000.
Oh my God, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ẹ rí i pé bí ẹ ṣe ń rí Swagger yìí ni ẹ ń rí Akbond. Ẹnjìnà Ọmọtọ̀ṣọ́ èèyàn mi 60 by 120. Ẹnjìnìà Olúwatóyìn Ọmọtọ̀ṣọ́ ẹ́ńjìnì. Ẹ bá mi dìde fẹ́ ẹ́ńjìnì. Ọwọ́ méjì lókè fẹ́ẹ̀yàn kan.
It has been laid and we have seen. We only do additional to the foundation of what has been in place.
Àríkà wa Yorùbá àgbẹ̀yìn ní gbogbo nǹkan tá a bá ń ṣe. So fún àwọn náà láti túbọ̀ máa gbé Yorùbá lárugẹ in every aspect, gbogbo nǹkan tá a bá ń ṣe láti fún wọn ní support. Lórúkọ èmi àti ìyàwó mi àti ìdílé mi, a máa fún wọn ní ₦2 million láti ṣe.
Up Messiah! A ti bẹ̀rẹ̀ láti inú ìjọ Ọlọ́run báyìí. Hallelujah! Ẹ bá mi pa àtẹ́wọ́. Kí ni ayọ̀ rẹ nígbà tí Jésù pè ọ́? Kí ni ayọ̀ rẹ? Jọ̀wọ́ sọ fún mi. Kí ni ayọ̀ rẹ nígbà tí Jésù pè ọ́? Ó ayọ̀, ó ayọ̀ ṣe.
On behalf of myself and my family, I will donate it for 200,000 as well.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn.
Lórí Swagger Television, bàbá Báyọ̀wá ló gbé wa débi, torí ẹ̀ ló máa jẹ́ kí n sọ wípé Olúwa fẹ́ràn mi, Olúwa nífẹ̀ẹ́ mi, Olúwa pa mí lẹ́rìn ayọ̀. Bàbá mi o, ẹ bá mi kọrin ayọ̀ sí i. Irú eléyìí la máa máa rí. Àṣà Yorùbá dá púpọ̀ púpọ̀, kájọ gbé lárugẹ.
Swagger yìí dáa.
Torí ẹ̀ ló máa jẹ́ kí n ṣe pápápá. Ọlọ́run bá mi ṣètò ayé mi o. Àmín. Ìláyé Ẹlẹ́dùmarè, ìbà ni mo ṣe lọ́dọ̀ rẹ. Orí mi má burú láyé, kẹ̀dá mi má máa gbàbọ̀dé. Ọlọ́run fẹ́ nìkan jẹ́ nìkan lọ, tòótọ́ ni o. Tòótọ́ ni, àní bẹ́ẹ̀ náà ni. Elédùmarè dá mi lóhùn ayọ̀, àṣẹ. Kọ́mọ má ṣe yàn kú mímí lọ́wọ́. Ọlọ́run má fi bànújẹ́ fún mi lésì ayọ̀, àṣẹ. Ee, gbóhùn mi ò gbẹ́bẹ̀ mi ò Ọlọ́run mi. Ẹ̀jìnà mọ́tòṣọ̀ tí mo fi tọwọ́tọwọ́ dárúkọ ẹ̀, ẹ kú kalẹ̀. Bíríjídé kò sọ́kọ́. Mo rọ́bà lọ́la kì í ṣe é má díṣẹ́.
Báyọ̀wá mi máa wọlé. Báyọ̀wá mi máa wọlé. Bàbá ìjùmọ̀. Òkè ẹ̀ Báyọ̀wá.
Báyọ̀wá.
Ọ̀dàdá máa wọlé.
Báyọ̀wá.
Bàbá Tùnú, aláṣẹ Báyọ̀wá Records, Báyọ̀wá International, Báyọ̀wá Television. Aláṣẹ Swaga TV. Aláṣẹ Swaga TV. Ọ̀dàdá. Àwọn tàṣíwájú of Lagos ọmọlódò rẹ̀. Báyọ̀wá. Bàbá Tùnú máa wọlé mara. Olúwagbéga ọ̀màdéhùn sí. Àṣírí ẹ̀kọ́ ẹ̀ kò ní tú lójú ewé. Máa jayé ọba lọ, ọ̀dádá ni kò sí nǹkan. Aláṣẹ Swaga TV, Gbẹ̀ngàn Madéùsì, àwọn tolúwayé fújì mi alábàbí. Àwọn aṣíwájú wọ Lagos àkọ́bí adé. Swaga TV ni ẹ máa wò.
Swaga TV ni ẹ máa wò.
Swaga TV ni ẹ wá wò.
Swaga TV ni ẹ máa wò.
Báwa tó bá kú ẹlẹ́yìn máa kò gbọ́. Tó bá tútù kùtù máa kò gbọ́. Ìwọ bá lẹ́nu sẹ́dọ̀ bọ̀ yìí.
Bí wàá lẹ́nu ló lè ràn fà.
Bàbá Tùnú ọ̀rá ń dáná gbọ́ yín. Bàbá Tùnú ọ̀rá ń dáná gbọ́ yín. Bàbá Tùnú ọ̀rá ń dáná gbọ́ yín o. Bàbá Tùnú ọ̀rá ń dáná gbọ́ yín. Ní gbogbo àgbáyé wọ́n ń gbọ́ Bàbá Tùnú ọ̀rá ń dáná gbọ́ yín. Bàbá Tùnú ọ̀rá ń dáná gbọ́ yín.